Ẹ káàbọ̀ sí ilé iṣẹ́ wa. Mo kí yín pé níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi, ẹ̀yin ènìyàn mi, etí tẹ́ fi ń gbọ́ wa kò mà ní di. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú báyìí kò ní wá gbéṣe o, lọ́lá ṣe ètò à. Ó ti ṣẹlẹ̀ báyìí báyìí o. Ìròyìn ní yàjóyàjó kan ni mo sáré mú wá fún yín. Ẹ máa gbọ́ o. Ó ní ẹ gbà mí o, àwọn Fúlàní ti dẹ pàkúté ńlá fún mi nítorí pé mi ò gbà kán ṣe nǹkan fún olóyè àti àwọn tó kù rẹ̀. Àwọn Fúlàní náà ni o. Bàbá títí gbégbẹ́nu, bàbá Tinubu ti ń pariwo báyìí. Ó ní àwọn Fúlàní tún ti dẹ pàkúté. Àwọn Fúlàní wọ́n tún ti ṣe kí ni? Wọ́n tún ti dẹ pàkúté. Bákan náà, ṣe mọ̀ pé meeting upon meeting tí wọ́n máa ń ṣe kiri rẹ̀, meeting àdánù wọn òṣì tó máa ń ṣe kiri, tó dẹ̀ jẹ́ wípé ládàrí meeting yẹn ò ju pé bí wọ́n ṣe máa lọ bàbá lóyè lọ. Ládàrí meeting yẹn kò ju bí wọ́n ṣe máa impeach ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Òun ló fi dàbí wípé wọ́n ṣe ń ṣe meeting upon meeting. Pẹ̀lú gbogbo meeting tó ń ṣe inú, Ọlọ́run ò ṣe kí ni, Ọlọ́run ò gbà fún wọn. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ wípé wọ́n á fẹ́ lo bàbá Tinubu láti fi lè máa fi láti fi ẹ́ńtà bàbá wa olóyè Adéyẹmọ Sunday Igboho ṣá. Bàbá, ikú ò ní pa yín fún wa. Ẹkùn ọkọ̀ Fúlàní. Ẹ wo bàbá Àjànàkú kọjá àwọn orí nǹkan fìrí jàre. Bá a bá rẹ́rìn ká sọ pé a rẹ́rìn. Ah, bàbá, mo kí yín dáadáa. Bákan náà mo kí yín olóyè Professor Banji Akíntóyè. Ẹ wo Yorùbá Nation tá à ń jọ ń lé yìí, Yorùbá Nation tẹ́ ẹ̀ ń dìde ẹ̀tọ́ fún wa yìí. Ẹ sà, ikú ò ní pa yín, a máa jáde bí èrè ni. Àwọn Fúlàní yìí tún ti gbé ogun wọn dé. Ṣé mọ̀ wípé gbogbo àwọn ọpọlọ tí wọ́n ń lò láti fi lè mú olóyè Adéyẹmọ Sunday ni? Ṣé mọ̀ pé bill tí òfin tí wọ́n pass yẹn, 25 years tí wọ́n pass yìí, tó lè jẹ́ pé wọ́n fẹ́ fi ṣọ́ọ̀nù olóyè Adéyẹmọ lẹ́nu ni. Ṣùgbọ́n wọn ò mọ̀ pé ẹni tí ó bá forí sọ Yorùbá Nation, ikú ni. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ti gbìyànjú, tó ti forí sọ ọmọ Adéyẹmọ, tó dẹ̀ jẹ́ wípé wọn ò dìde, wọn ò gbọ́wọ́ méjì. Bẹ́ẹ̀ ni o, àìmọye lọ́tọ̀ pípọ̀ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó dẹ̀ pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run wà lẹ́yìn bàbá wa. Ṣé ẹ mọ̀ pé ẹni tọ́lọ́run bá ti tó lè jẹ́ pé ẹni tọ́lọ́run ò pa, èèyàn mi, kò sẹ́dá kan tó lè pa o. Ẹ wá wo àwọn ohun mìíràn tó tún dà, ẹ wá wo ọ̀nà mìíràn tó tún gbà láti fi lè rí pé àwọn fẹ́ mú olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ rí, èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Yorùbá Nation yìí, ah, Ọlọ́run lọ́wọ́ sí i. Èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òmìnira tá a fẹ́ gbà yìí, Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run stamp ẹ̀. Òun ló fi dàbí wípé kò sí gbogbo ọwọ́ tí wọ́n lè gbé tó, síbẹ̀síbẹ̀ Ọlọ́run máa ṣẹ́gun fún wa ni. Kò sí gbogbo ọ̀nà tí wọ́n lè tọ̀, kò sí gbogbo ìwà tí wọ́n lè wù, kò sí gbogbo àyékèrèkè tí wọ́n lè dà. Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ń dìde fún wa ni. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ẹ dìde, ẹ jẹ́ ká jà fún ẹ̀tọ́ òmìnira ilẹ̀ Yorùbá. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, ṣe rí àwọn Fúlàní, wọn ò ṣe kí ni, wọn ò ṣetán àti forí ilẹ̀ bàbá wa sílẹ̀, wọn ò ṣetán àti fi wálẹ̀ o. Làwọn náà ṣe sọ fún yín pé ẹ já sowọ́pọ̀, ẹ já dìde fún òmìnira wa. Làwọn náà fi sọ fún yín pé nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ já dìde, àsìkò ti tó, àsìkò ti tó láti gba òmìnira wa, àsìkò ti tó láti dìde fún ẹ̀tọ́ wa. Ẹ wo èèyàn mi, ẹ bá wa ṣí ọ̀rọ̀, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́. Ṣẹ́yìndì ta fi ń sọ pé Yorùbá Nation la fẹ́? Nítorí pé a mọ̀ pé kò sí kankan tí apá ìjọba gan kò káwọn Fúlàní, bí kò ṣe pé Tá a bá pawọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ òjíire pátápátá, tá a bá pawọ́pọ̀ láti fi lè fi dìde, láti fi lè fi jà fún ẹ̀tọ́ òmìnira ilẹ̀ Yorùbá, ẹ wo, a máa ṣẹ́gun. Bákan náà, ti mọ àwọn prophecy tó ti ń jáde, àwọn ìran tó ti ń jáde tí wọ́n ti ń rí nípa òmìnira ilẹ̀ Yorùbá yìí gan, ó máa ń múnú mi dùn ni. Kò sí gbogbo nǹkan tí àwọn Fúlàní lè ṣètò, a máa gba òmìnira yìí níṣẹ́. Kò sára tó lè dà. Ẹ wo, àwa náà ò ní gbà níṣẹ́. Kódà kọ́sọ̀kè dilẹ̀, a sì máa máa dúró ni. Ṣe mọ̀ pé àwọn Haúsá náà ti dìde, àwọn náà ti ń parí gbogbo ẹ ti burst báyìí, ó ti di yam pepper scatter scatter, débi pé ariwo yẹn ti ń dé international community. Gbogbo wa ń retí kí wọ́n blow trumpet ni, gbogbo wa ń retí kó blow whistle ni, gbogbo wa ń retí pé kọ́kọ́ sọ pé ó yá, ẹ pín. After all, 1914 amalgamation ti stop. Yes, tó dẹ̀ jẹ́ pé ìyẹn ti stop láti bí 2014, a tún ti lò 10 years lé lórí. Síbẹ̀ wọn ò fẹ́ fún wa lómìnira wa. Wọ́n wá sọ orílẹ̀-èdè di wàhálà. Ebi ń pa àwọn ará ìlú, ìyà ń jẹ àwọn ará ìlú, débi wípé ẹni tí ebi ti pa ó pọ̀ ju ẹni tí ìyà pa lọ. As in, ebi ti pa àwọn ará ìlú débi wípé agbára káká gan ló fi ń róúnjẹ ẹ̀kan jẹ. Ẹ wọ àwọn ìjọba wa, wọ́n sọ pé àwọn yọ subsidy, àwọn ṣe kinní kan, removal of subsidy, still yet kò sí nǹkan kan tó yọ. Still yet bákan náà náà ló ṣìṣe wà. Kí wàá ní benefit? Wọ́n sọ pé àwọn ti yọ subsidy, wọn ò yọ nǹkan kan. Ẹ wọ, ẹ̀yin ènìyàn mi, ẹ wọ, ẹ jẹ́ ká dìde fún òmìnira wa o. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ á dìde, nítorí pé kò sí nǹkan tó da tó òmìnira ilẹ̀ Yorùbá. Níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ̀yin ènìyàn mi, ẹ dákun, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ rè, tó bá jẹ́ àsìkò tó ṣẹ̀ṣẹ̀ wọ darapọ̀ mọ́ wa rè, ẹ dákun, ẹ bá mi ṣe kíni, ẹ bá mi like, ẹ bá mi share kíni, ẹ subscribe, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ jákèjádò wípé Yorùbá Nation wa la fẹ́. Ẹ jẹ́ kó lọ jákèjádò pé ìjà òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ wo, ẹ̀yin ènìyàn wa, ṣe mọ̀ pé Senate President ó ti ta àbùkù báwa ará ìlú? Ó ń jẹ́ kó yẹ pé kó máa protest lọ, pé òun á máa jẹun. Ṣe rí wípé ó ti fi hàn pé wọn ò kí ẹ̀ fún ará ìlú mọ́, wọn ò kí ẹ̀ wọn. Àwa náà ṣe kí ni, àwa náà ti wá ṣetán láti dìde fẹ́tọ̀ wa. Ẹ wo, ẹ̀yin ènìyàn, ẹ má bá mi kọ sí comment section, ẹ jẹ́ kó máa roll. Ẹ jẹ́ kí n máa rí comment section pé Yorùbá Nation ni o. Ẹ jẹ́ kó máa wà nínú comment section pé ìjà òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀, ẹ like, ẹ follow, ẹ ṣáà máa bá mi share. Ẹ jẹ́ kó yé wọn pé Yorùbá Nation náà ni, no retreat, no surrender. La fi ń fàsìkò yìí dágbére pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé. La fi ń sọ fún yín pé ó dàbọ̀.